Ó ní Olúwa sì fetí sí ohùn mi. Lórúkọ Jésù Kristi, ní ọ̀sán yìí, tàbí kí n sọ pé ní àwòrán yìí, Olúwa yóò fetí sí ohùn èmi àti yín. Olúwa yóò dìde nítorí èmi àti yín. Olúwa yóò sì ṣe tó fẹ́ ṣe láyé wa. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Níjẹta, àwọn tó ń lò láti darí wa, wọ́n tẹnu mọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí covenant keeping God. Wọ́n dẹ̀ try láti mú wa rìn jìnnà lórí àwọn nǹkan tí àwọn fún wa ní àwọn àpẹẹrẹ àwọn tí Ọlọ́run mú ìlérí tó bá dá májẹ̀mú tó sì mú ṣẹ nínú ayé wọn. Táwa náà sì fi àwọn ìlérí Ọlọ́run gbàdúrà pé kọ́lọ́run kó jẹ́ kó ṣẹ nínú ayé tiwa náà.
Àmín.
Mo dẹ̀ gbàdúrà pé lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Lánàá bákan náà, tẹnu mọ́ àánú lọ́pọ̀lọpọ̀ nínú àdúrà lánàá yẹn.
Yesterday we stressed mercy.
A sì rí Mẹfibóṣẹ́tì àti Dáfídì.
And we saw Mephibosheth and David.
Dáfídì ṣe ìyọ́nú sí Mẹfibóṣẹ́tì.
David had compassion on Mephibosheth.
A dẹ̀ rí pé ńgbà tó rí àánú gbà tán,
And when he received the mercy,
ìtàn ayé rẹ̀ yí padà.
his story changed.
A rí pé nígbà tí ó rí àánú gbà tán, a rí pé àwọn ìkólọ rẹ̀ ó di tiẹ̀.
After he received mercy, we saw that God restored him back.
Nígbà tí ó rí àánú gbà,
After he has received mercy,
a rí pé ẹni tó wà níbi tí a kò tiẹ̀ rántí,
we discovered that somebody that has been forgotten
ó dẹni tó ń jẹun láàfin.
became somebody that eats in the palace, became someone that stood before king.
Ó dẹni tó dúró níwájú ọba. Kò dúró láàrin àwọn ènìyàn lásán mọ́.
He didn't stand in the midst of mere men again.
Nígbà tí àánú fọ̀n lórí ayé rẹ̀.
When mercy speaks on his life.
Tá a bá ṣe wo mẹ́sẹ̀ tá a gbọ́ láàárọ̀ yìí pẹ̀lú,
And when we consider the message that we listened to this morning,
tí ènìyàn bá ṣiṣẹ́ láìsí àánú Ọlọ́run,
when one walk without God's mercy,
ó lè má yọrí sí nǹkan kan.
it may not result in anything.
Ṣùgbọ́n tí ènìyàn bá iṣẹ́ tí àánú Ọlọ́run wá sórí rẹ̀,
But when one walked and mercy of the Lord speaks over it, and that is when it will be revealed.
ìgbà náà ni yóò yọ. A sì rántí ìwé Lúùkù orí 5,
And when we remember Luke 5,
níbi tí Pétérù ti ṣiṣẹ́ takuntakun.
where Peter toiled,
Bíbélì sọ pé gbogbo òru ló fi ṣiṣẹ́,
the Bible recorded it that he walked all through the night, but brought out nothing.
ṣùgbọ́n kò mú nǹkan kan jáde ńbẹ̀. Nígbà tí Olúwa dé, tí àánú fọ̀n lórí iṣẹ́ rẹ̀,
But when God came and the mercy spoke over his work, he didn't fold his hands.
kò káwọ́ gbéra o. Nínú iṣẹ́ náà ni àánú ti fọ̀n.
It was on his work that the mercy of the Lord spoke.
A dẹ̀ rí pé n tó ti ń ṣe tí ò mú nǹkan wá,
And we discovered that he has worked without nothing.
ó bẹ̀rẹ̀ sí ní mú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún jáde.
He started bringing a lot of blessings.
So mo gbàdúrà pé lórúkọ Jésù,
So I pray in the name of Jesus.
àánú Ọlọ́run yóò dàpọ̀ mọ́ ayé wa.
The mercy of the Lord will speak over our life.
Àánú Ọlọ́run yóò fọ̀n fún ayé wa.
The mercy of the Lord will speak on our life.
Àánú Ọlọ́run yóò sì mọ farahàn ní ọ̀nà wa gbogbo.
It will be revealed in all our ways.
Lórúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ ni yóò sì rí.
So shall it be in Jesus' name.
Lónìí, láàrin ìṣẹ́jú díẹ̀, ohun tá a fi gbàdúrà náà ló wà ní Jòhánù orí 11 ẹsẹ̀ 11.
Today, in these few minutes, what we're going to pray about is in John 11:11.
Ó ní pé Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi.
He said, God, arise over my case.
Olúwa dìde nítorí ọ̀rọ̀ tèmi náà.
Lord, arise over my case.
Tí a bá wo Bíbélì yẹn,
When we consider that Bible, we all know the story.
gbogbo wa la mọ ìtàn yẹn. Ó jẹ́ ìtàn Lásárù.
It's the story of Lazarus,
Jésù, ìdílé Lásárù àti Jésù.
the family of Lazarus and Jesus.
Tí a bá wo láti verse 7 wá sálẹ̀, ó ní ǹjẹ́ lẹ́yìn èyí, lẹ́yìn èyí nì, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹ jẹ́ kí a tún padà lọ sí Jùdíà.
He said, after this, after all this, he said to his disciples, "Let us go into Judea."
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá wí fún wípé, Rábì, nílọ́lọ́ yìí ni àwọn Júù ń wá ọ̀nà àti sọ ní òkúta pa.
The disciple says unto him, Master, the Jews of late sought to stone thee,
Ìwọ sì tún pa lọ síbẹ̀.
and goest thou thither again?
Jésù wá dá wọn lóhùn wípé,
Jesus answered and said unto them,
wákàtí 12
Are there not 12 hours
ló ń bẹ nínú ọ̀sán kan?
in the day?
Bí ẹnikẹ́ni bá rìn nínú ọ̀sán, kì yóò kọsẹ̀, nítorí tí ó rí ìmọ́lẹ̀ ayé yìí.
If any man walk in the day, he stumbleth not, because he seeth the light of this world.
Ṣùgbọ́n bí ẹnìkan bá rìn ní òru, yóò kọsẹ̀, nítorí tí kò rí ìmọ̀, kò sí ìmọ́lẹ̀ nínú rẹ̀.
But if a man walk in the night, he stumbled, because there is no light in him.
Nǹkan wọ̀nyí ni ó sọ.
These things said he.
Lẹ́yìn èyí ni ó wá wí fún wọn pé, Lásárù ọ̀rẹ́ wa sùn,
And after he said unto them, Our friend Lazarus sleepeth, but I go,
ṣùgbọ́n èmi ń lọ kí èmi kí ó lè jí dìde nínú oorun rẹ̀.
that I may wake him out of sleep.
Ọlọ́run dìde nítorí, Jésù dìde nítorí ọ̀rọ̀ Lásárù.
Jesus stood up because of Lazarus' case.
Jésù dìde nítorí ọ̀rọ̀ Lásárù.
Jesus stood up because of Lazarus' case.
Ẹ má gbàgbé, ní nǹkan bí ọjọ́ 2 sẹ́yìn sí àkókò yìí,
Do not let us forget, in 2 days before that time,
a ti mú ọ̀rọ̀ Lásárù wá sétí rẹ̀.
they have brought the case of Lazarus to him.
Ipò tí Lásárù wà,
The state he was.
Ó wà nínú ipò àìsàn.
He was in sickness.
Ṣùgbọ́n Jésù ò dìde ńgbà náà.
But Jesus did not stand up then.
Ṣùgbọ́n nígbà tó tó ọjọ́ kẹta, kó tó di pa wá sọ fún, ó ní, "Èmi ń lọ."
But when it was the third day, before he was told, he said, "I'm going."
Ó dìde nítorí tiẹ̀.
He stood because of him.
Kò sì sí nǹkan tí ń bọ̀ wá ṣe náà ju wípé ń bọ̀ wá jí Lásárù dìde kúrò lójú oorun rẹ̀.
And there was nothing was coming to do than to wake him up out of his sleep.
Kò sí nǹkan tí ń bọ̀ wá sọ ju wípé ń bọ̀ wá jí Lásárù dìde kúrò nínú òkú.
There is nothing was coming to do to come and wake Lazarus out of death.
Kò sí nǹkan tí ń bọ̀ wá ṣe ju láti wá nu omijé àwọn ìdílé Lásárù nù.
There is nothing was coming to do except to wipe away the tears of Lazarus' family.
Kò sí nǹkan tí ń bọ̀ wá ṣe ju láti wá sọ̀rọ̀ wọn di ayọ̀ padà.
Nothing was coming to do but to come and turn their cry into joy.
Kò sí nǹkan tí ń bọ̀ wá ṣe ju láti wá mú ìrètí padà wá bọ́ ipò tí kò sí ìrètí fún mọ́.
There was nothing was coming to do than to bring hope into hopeless situation.
Kò sí nǹkan tí ń bọ̀ wá ṣe ju láti wá fi ògo, láti wá sọ ohun tí ó fi ògo fún Ọlọ́run.
There was nothing was coming to do than to come and do that which will glorify God.
Kò sí nǹkan tí ń bọ̀ wá ṣe láti wá dá ohun tí ikú ti gbà lọ́wọ́, láti wá dá padà fún wọn lọ.
Nothing was coming to do than to come and restore what death has taken away from them.
Kò sí nǹkan tí ń bọ̀ wá ṣe láti wá sọ̀rọ̀ ìyè sí ipò àìnírètí.
There was nothing was coming to do than to come and speak life into hopeless situation.
Ohun tó ti dòkú tó ń pa wọ́n lẹ́kún.
That thing that has turned to death and made them to cry.
Kò sí nǹkan tí ń bọ̀ wá ṣe ju pé kó wá fi aṣọ ìyìn dípò aṣọ ọ̀fọ̀ lọ́rùn wọn.
Come give them garment of praise instead of sackcloth, just to come and have mercy on them.
Ohun nǹkan tí ń bọ̀ sí ni pé láti wá ṣàánú fún wọn. Ohun tí ń bọ̀ sí láti wá ṣiṣẹ́ ìyanu ní òdìlé wọn.
Is to come and do the work of miracle in their family.
Òun láti wá sọ ọ̀rọ̀ wọn di ayọ̀.
To come and make them joyful.
Òun láti wá sọ ọ̀rọ̀ wọn di ẹ̀rí.
Is to come and give them testimony.
Ohun táwọn náà fẹ́ ṣe leléyìí.
And what this is exactly what we have come to do.
Bíbélì fi Jésù Kristi hàn wá.
The Bible revealed Christ to us.
Ó ní ẹni tí Ọlọ́run da agbára àti ẹ̀mí mọ́lẹ́ lórí.
That is the one that God released his power and Holy Spirit on, and that is walking around doing good.
Tó sì kiri, ó ń kiri, ó sì ń ṣe oore. Òun náà ni ẹni tí ó tó bá dìde nítorí ọ̀rọ̀ ayé ènìyàn.
And that is the one that is worthy to rise because of someone's case.
Ayé èèyàn ò lè rí bákan náà mọ́.
And that person's life will not remain the same.
Òun náà ni tó bá dìde nítorí ayé ènìyàn.
Whenever he arises for one case,
Kò sí nǹkan ọ̀hún bó sì lè bàjẹ́ tó tí ò lè tún ṣe.
no matter how bad that thing is, God will change it to good.
Òun náà lẹ́nu ẹgbẹ́ bá dìde nítorí ọ̀rọ̀ ayé ènìyàn.
Is the one that do rise in one case, that makes something that make people to be crying turn it to testimony.
Ohun tó ń pa ẹlẹ́kún yóò sì di ẹ̀rí. Nítorí náà, fún ìwọ̀n àkókò tó kù ní ìwọ̀nba àkókò tó kù ní àárọ̀ yìí,
So in this little time that we are left with this morning,
màá fẹ́ kí olúkúlùkù wa náà ká ké pe Jésù
I will want every one of us to cry unto Jesus.
wípé, "Olúwa, dìde nítorí ọ̀rọ̀ tèmi náà.
Lord, arise for my case.
Olúwa, dìde nítorí ọ̀rọ̀ tèmi náà."
Because of my own case, O Lord, arise.
Ìwé Jòhánù orí 2 fìdí rẹ̀ múlẹ̀ fún wa.
John 2 made us to understand
Nígbà tí Jésù Kristi wà níbi àsè,
when Jesus was at the feast,
kò tí ì tó àkókò fún láti ṣiṣẹ́ ìyanu.
it wasn't his time to do the work of miracle.
Ṣùgbọ́n àwọn wọ̀nyí ní àìní tí kò sẹ́ni tó lè ràn wọ́n lọ́wọ́ lórí rẹ̀ mọ́.
These people, they have lack that no one can assist them.
Gbogbo nǹkan tí wọ́n pèsè sílẹ̀ ó ti lọ.
All that they have prepared were gone.
Wọ́n ti sa ọgbọ́n ipá wọn kò tó.
They tried all they could, but it was not enough.
Ẹ̀gàn ti fẹ́ wọlé. Ìtìjú ti fẹ́ wọlé.
They were about to be put to shame.
Ìdààmú ti fẹ́ wọlé.
They were about to be troubled.
Ṣùgbọ́n ìyá Jésù dìde nítorí wọn.
But Jesus' mother arrived them, and she went to meet and he made him know their lack.
Ọlọ́ba Jésù Kristi. Ó sì fi àìní wọn hàn fún. Jésù wípé, "Àkókò mi kò tí ì tó."
Jesus now said, "It is not my time."
Ṣùgbọ́n nítorí pé wọ́n tọ̀ ọ́ wá, Jésù Kristi dìde.
Because they came to him. Jesus now arrived, arose, and he met their need.
Jésù Kristi dìde. Ó sì bá àìní wọn pàdé. Bẹ́ẹ̀ ni mo gbàgbọ́ pé tí wọ́n náà bá ké pe Jésù láàárọ̀ yìí, Jésù ó dìde nítorí ọ̀rọ̀ èyí mi àti ẹ.
And so I believe that if you too come upon Jesus this morning, Jesus will arise because of your case and my case.
Yóò sì ṣe tó tí yóò fi ògo fún orúkọ rẹ̀.
And he will do that which will glorify his Father.
Yóò sì ṣe nǹkan tí yóò fi ògo fún orúkọ rẹ̀.
He will do that that will glorify his name.
Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀.
Nínú ògo.
Amúnú mi dùn, àyígbà mi padà sí rere. Àwọ̀ mi lẹ́wọ̀n ògo, aṣọ aṣọ ẹ̀gàn. Olúwa mi yóò dìde nítorí ẹ̀mí wa. Olúwa mi ò, Olúwa mi. Ṣé bàbá Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi.
Lord, arise for my sake.
Olúwa kò tó bá dìde nítorí ọ̀rọ̀ mi,
Because I know that if you arise because of my sake, my life will not remain the same.
ọ̀rọ̀ mi ò lè rí bákan náà mọ́. Mo mọ̀ pé ìwọ nìkan ló lè dìde nítorí ọ̀rọ̀ mi,
I know that you are the only one that can arise
tí ọ̀rọ̀ mi ó sì rí bó ti yẹ kó rí,
That my life will be the way it's supposed to be.
tí ògo rẹ̀ ó sì farahàn nínú ayé mi.
That your glory will be revealed in my life as you have determined.
Gẹ́gẹ́ bó o ti pinnu rẹ̀. Olúwa, dìde.
Oh Lord, arise.
Olúwa, dìde.
Arise, oh Lord.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Begin to speak to the Lord.
Ẹ bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀.
Begin to talk to the Lord.
Olúwa, dìde torí ọ̀rọ̀ mi, Olúwa.
Lord, arise for my case.
Ó ní ẹ jẹ́ lọ.
He said, "Let us go."
Mo fẹ́ lọ jí Lásárù kúrò lójú oorun rẹ̀.
I want to go and wake Lazarus
Olúwa, dìde torí ọ̀rọ̀ Lásárù.
Oh Lord, rose because of
Ìwọ náà dìde torí ọ̀rọ̀ Lásárù nítorí pé wọ́n ké pè ọ́.
You that you arise because of
Olúwa, dìde nítorí ọ̀rọ̀ tèmi náà, Olúwa.
Oh Lord, arise for my own sake.
Ìwọ tó dìde láti yanjú ìṣòro ayé Lásárù.
You that you rose to settle Lazarus.
Ìwọ tó dìde láti yanjú ìṣòro ìdílé Lásárù.
You that you stood up to settle the
Dìde, Olúwa, láti yanjú ìṣòro mi, Olúwa.
Oh Lord, come and settle my own case.
Èyíkéyìí tó lè jẹ́ ìlàkọjá mi.
Whatever I am passing through,
Èyíkéyìí tó lè jẹ́ ìpèníjà ayé mi.
whatever that is challenging my life, whatever that has become the problem that men cannot assist me over,
Èyíkéyìí tó lè jẹ́ ìṣòro kan. Èyí àwọn ènìyàn lè ràn mí lọ́wọ́ lórí rẹ̀. Kọ́kọ́ máa sọ̀rọ̀ ìtùnú fún mi lọ.
that they will just be comforting me, than to come just be answering me,
Kọ́kọ́ máa gbà mí níyànjú lọ. Kọ́kọ́ máa sọ pé yóò dáa náà ni.
than to be telling me that it shall be better.
Pé ìwọ tó lè wo ojútùú sí.
But it's only you that can find solution.
Ìwọ tó lè sọ ẹkún di ẹ̀rín.
It's only you that can turn
Ìwọ tó lè yí ìgbà padà sí rere.
It is you that can turn back
Ìwọ tó lè nu omijé nù.
You can wipe away tears.
Ìwọ tó lè ṣẹ̀gàn di ògo.
It is you that can turn shame into glory.
Ìwọ tó lè lànà ibi tí kò sí ọ̀nà.
You that can make way where there is no Lord, because of my own case.
Dìde nítorí ọ̀rọ̀ mi, Olúwa. Dìde nítorí ọ̀rọ̀ mi, Olúwa.
Arise for my sake, O Lord.
Dìde nítorí ọ̀rọ̀ mi, Olúwa.
Arise for my sake, O Lord.
Dìde nítorí ọ̀rọ̀ mi, Olúwa.
Arise, O God, for my sake.
Dìde nítorí ọ̀rọ̀ mi, Olúwa.
Arise, O God, for my sake.
Ìwọ tí iṣẹ́ rẹ ti kú.
You that your business has crashed.
Pé Ọlọ́run gbọ́dọ̀ dìde kó o sọ iṣẹ́ mi jí.
Call the name of the Lord to awake your business.
Ìwọ tí àlàáfíà rẹ ti ń dààmú rẹ.
You that you have problem with your health.
Olúwa, dìde kó o sọ àlàáfíà mi
Call the Lord to come and renew your peace.
Ìwọ tí ìdáwọ́lé rẹ ti dúró sójú kan.
You that you have been stagnated.
Olúwa, dìde nítorí ọ̀rọ̀ yìí, Olúwa.
Oh Lord, arise because of my case.
Gbogbo tó ti sapá yóò ṣùgbọ́n tí kò mú àṣeyọrí wá.
All your fruitless efforts.
Olúwa, dìde.
Oh Lord, arise.
Dìde kó ràn mí lọ́wọ́.
Arise and help me, oh Lord.
Dìde kó ràn mí lọ́wọ́, Olúwa.
Arise and help me.
Dìde kó ràn mí lọ́wọ́, Olúwa.
Arise and help me, oh Lord.
Ibi tí ipá ènìyàn ti pín.
Where man's power cannot do anything.
Ibi tí ipá èmi gangan ti pín.
Where my own power cannot do anything.
Dìde Olúwa, dìde Olúwa.
Arise, O Lord.
Dìde Olúwa.
Arise, O Lord.
Báṣẹ́bà àti Nátánì dìde nítorí ọ̀rọ̀ Sólómọ́nì. Sólómọ́nì
Because of case of Solomon,
nígbà tó kù díẹ̀ kí ògo Ọlọ́run bọ́ kúrò lọ́wọ́ rẹ̀.
when it was remain small for the glory of the Lord to be taken away from him,
Kò sí tó lè ṣe sí orí pé kò mọ̀ nípa rẹ̀.
there was nothing he could do because he knew nothing about it.
Olúwa dìde nípasẹ̀ Nátánì
But God arose to his case through Nathan and Bathsheba and his mother,
àti Báṣẹ́bà ìyá rẹ̀. A sì gba ipò ọba kúrò lọ́wọ́ Àdóníjà.
And the kingship was taken from Adonijah,
A sì fi Sólómọ́nì gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run.
and it was given unto Solomon according to the plan of the Lord.
Ẹ̀yin ọ̀dọ́ tí wà bí ẹ bá Olúwa sọ̀rọ̀.
Youth in the house, talk to the Lord.
Olúwa, mi ò rẹ́ni kankan lókè lórílẹ̀-èdè yìí.
Lord, I have no person up there in this
Mo mọ̀ pé ìwọ tó dá mi lọ pé ò dá mi lásán.
And you said you did not created me in vain.
Olúwa dá mi tògótògó àti tìyanu tìyanu ní Olúwa.
Said you created me full of glory.
Dìde lórí ọ̀rọ̀ mi, Olúwa, lórílẹ̀-èdè Olúwa, kó sì gba ẹ̀tọ́ mi fún mi, Olúwa.
Arise for my case in this country. Give unto me my possession.
Dìde nítorí ọ̀rọ̀ mi lórílẹ̀-èdè yìí, Olúwa.
Arise for my case in this country.
Olúwa, kó gba ìní tèmi fún mi.
And give me my own heritage.
Dìde nítorí ọ̀rọ̀ tèmi lórílẹ̀-èdè yìí, Olúwa.
Arise for my case, O Lord.
Olúwa, kó gba àyè mi fún mi.
Oh Lord, take my place for me.
Gba ìbùkún tèmi fún mi, Olúwa.
Give me my blessing.
Gba àyè tèmi fún mi, Olúwa.
Take my place for me in this country.
Gba ìrànlọ́wọ́ tèmi fún mi, Olúwa.
Take my help for me.
Gba ipò gíga tèmi fún mi, Olúwa.
Take my great position for me.
Dìde nítorí Ọ̀rọ̀ mi, Olúwa.
Arise for my case.
Dìde kó ràn mí lọ́wọ́, Olúwa.
Arise and help me, O Lord.
Dìde kó ràn mí lọ́wọ́, Olúwa.
Arise and help me, O Lord.
Dìde kó ràn mí lọ́wọ́, Olúwa.
Arise and help me, O Lord.
Dìde kó ràn mí lọ́wọ́, Olúwa.
Arise and help me.
Dìde kó ràn mí lọ́wọ́, Olúwa.
Arise and help me, O Lord.
Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi, Olúwa.
Oh Lord, arise for my case.
A ó tún gbàdúrà.
We're going to pray again.
Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi.
Oh Lord, arise for my case.
Gbogbo àwọn ọ̀tá tó yí mi ká,
All the enemy that surround me,
tí ò jẹ́ kí ògo rẹ farahàn láyé mi,
that did not permit your glory to be revealed in my life,
Sọ làálàá mi di iṣẹ́ lásán.
that is making my effort to be fruitless.
Olúwa, dìde kó o tú wọn ká.
Oh Lord, arise and scatter them.
Dìde kó o tú wọn ká, Olúwa.
Scatter all my enemies in the name of
Bí àwọn ọmọ Ísírẹ́lì bá ti ṣiṣẹ́ tán. Bí àwọn ọmọ Ísírẹ́lì bá ti ṣiṣẹ́ tán,
After the Israelites have worked,
àwọn Mídíánì á sì wá.
the Midianites, they will come
Wọ́n á sì kó gbogbo èrè iṣẹ́ wọn lọ.
and they will take away all their reward.
Bíbélì pé wọn kì yóò fi ohunkóhun lẹ̀ fún wọn.
Bible made it that they will not leave anything for them.
Wọ́n á wá dàbí ẹni tí ò ṣe nǹkan kan.
And they will now be someone that is
Ebi á máa pa wọ́n bí ẹni tí ò ṣe nǹkan kan.
Lord, I don't want to be someone that
Ìyà á máa jẹ wọ́n bí ẹni tí ò ṣe nǹkan kan.
will be suffering like somebody that is
Àwọn ọmọ wọn máa jìyà bí ẹni tí ò ṣe nǹkan kan.
Their children will be suffering.
Àwọn ọ̀dọ́ wọn máa jìyà bí ẹni tí ò ṣe nǹkan kan.
You to be suffering.
Ṣùgbọ́n Olúwa dìde.
God arose and he gave them victory over Oh Lord, arise for my case.
Ó sì ṣẹ́gun Mídíánì. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi o. Gbogbo àwọn ọ̀tá tó yí mi ká.
Round about all the enemies that surround me, that are wasting all my efforts and time.
Olúwa, tó fi àkókò mi àti iṣẹ́ mi ṣòfò. Olúwa, ṣẹ́gun wọn fún mi, Olúwa.
Lord, give me victory over them.
Ṣẹ́gun wọn fún mi, Olúwa.
Give me victory over them.
Ẹ jẹ́ padà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Let us pray for Nigeria.
Ọlọ́run dá orílẹ̀-èdè tògótògó ni.
Lord created this country with glory.
Orílẹ̀-èdè yóò tó wá jẹ́, ó tó wá ná.
All we have in this country is enough for us.
Ṣùgbọ́n àwọn ogun kan ní ń jà wá tá a fi ń jìyà bí èyí.
But there are some war that are things that are waging war that is making us to suffer.
Jà wá tó iṣẹ́ wá fi dàbí ọ̀rọ̀ lórílẹ̀-èdè yìí.
There are some things that are waging war that is making us to suffer.
Olúwa, pè wá níjà lórílẹ̀-èdè yìí, Olúwa.
Lord, arise for us in this country, Nigeria.
Dìde fún ìgbéníjà, dìde fún ìgbàlá, Olúwa.
Lord, intervene into our case because of your beloved, because of your choosing one, because of your beloved.
Nítorí àwọn àyànfẹ́. Nítorí àwọn àyànfẹ́. Nítorí àwọn àyànfẹ́. Fi òpin sí ọ̀pá àwọn anilára, Olúwa.
Put an end into suffering in this nation.
Fi òpin sí ọ̀pá àwọn anilára, Olúwa.
Put an end into the manifestation of all the Oh Lord, arise for our case.
Fi òpin sí ọ̀pá àwọn anilára, Olúwa. Olúwa, ṣe bẹ́ẹ̀ fún Olúwa.
Lord, do so for us.
Olúwa, ṣe bẹ́ẹ̀ fún wa, Olúwa.
Do so for us, O Lord.
Bàbá ń lọ sí ìparí.
As we are rounding off,
Olúwa, ohun gbogbo tí ó ti tó ti bọ́ lọ́wọ́ mi,
oh Lord, all things that I have lost,
Fàánú fagbára jíǹde gbà padà fún mi, Olúwa.
restore them by the power of resurrection.
Lásárù ti kú.
Lazarus was dead, but Jesus awaked him with the power of resurrection.
Wọ́n Jésù fi agbára jíǹde gbé ìdè padà. Olúwa, ohun gbogbo ti dòkú mọ́ mi lọ́wọ́.
All those good things that are dead in my life, Lord, bring them back to life by your power of resurrection.
Agbára rẹ sọ́ di àyè padà. Gbogbo ayọ̀ tí ikú ti gbà lọ́wọ́ mi.
All the joy that death have taken away from me.
Gbogbo àlàáfíà tí ikú ti gbà lọ́wọ́ mi.
Peace that death has taken away from me.
Gbogbo ìlera tí ikú ti gbà lọ́wọ́ mi.
Sound health that death has taken away from me.
Fi agbára àjíǹde rà padà fún mi, Olúwa.
Use your power of resurrection to bring them back to life.
Agbára àjíǹde rà padà fún mi, Olúwa.
Bring them back to life by your power of resurrection.
Gbogbo àwọn àǹfààní tó ti bọ́ kúrò lọ́wọ́.
All the benefit that I've lost.
Gbogbo àwọn àǹfààní tó ti bọ́ kúrò lọ́wọ́.
All the benefits that I've lost.
Agbára rẹ, Olúwa, fi rà wọ́n padà fún mi, Olúwa.
Restore them back by the power of your resurrection.
Àwọn ọmọ ti dòkú nínú ayé mi àti ìdílé mi.
All the things that are dead in my life and family.
Fi agbára rẹ sọ́ di àyè padà, Olúwa.
Awake them, O Lord, by the power of your resurrection.
Fi agbára rẹ sọ́ di àyè padà, Olúwa.
Bring them back to life by your power of resurrection, O Lord.
Ní ìparí, Olúwa, fún mi ní ìgbàgbọ́ kí lè bá rí ògo rẹ.
Conclusively, Lord, give me faith for me to see your glory.
Ó ní bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run.
He said, if you believe, you shall see the glory of the Lord.
Bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí iṣẹ́ ìyanu Ọlọ́run.
If thou believe, you will see the wondrous work of God.
Bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ìrànlọ́wọ́ Olúwa.
If you believe, you will see the help of the Lord.
Bí ìwọ bá gbàgbọ́, egun gbígbẹ rẹ yóò yè padà.
If you believe, your dry bone will come back to life.
Bí ìwọ bá gbàgbọ́, ẹkún rẹ yóò di ẹ̀rín.
If you believe, your cry will turn into laughter.
Bí ìwọ bá gbàgbọ́, ilẹ̀ ìdáwó rẹ yóò di ilẹ̀ ọ̀pọ̀.
If you believe, your desolate land will become affluent.
Bí ìwọ bá gbàgbọ́, ọ̀nà yóò là nínú aginjù.
If you believe, there will be way for you in the wilderness.
Bí ìwọ bá gbàgbọ́, omi máa rẹ yóò di omi ayọ̀ padà.
If you believe, your bitterness water will turn into sweet.
Bí ìwọ bá gbàgbọ́,
If you
Ìgbàgbọ́ mi, Olúwa.
Oh Lord, increase my faith.
Olúwa, ṣe bẹ́ẹ̀ fún mi, Olúwa.
Oh Lord, do so unto me.
Gbàdúrà ìpolówó bó ṣe lọ rìnrìn àjò oṣù yìí.
Pray as you go into the journey of this month.
Mímọ́ nínú agbára rẹ, Olúwa.
Keep me in thy power.
Fi àwọn áńgẹ́lì rẹ sọ̀gbà yí mi ká fún ààbò.
Lord, surround me with your angel for protection.
Gẹ́gẹ́ bí ìlérí rẹ.
According to your promise.
Ó rán àwọn áńgẹ́lì rẹ láti pa mí mọ́ ní ọ̀nà mi gbogbo.
That you send your angel to keep me in all my ways.
Ní gbogbo tí èmi àti ilé mi ó rìn sí lóṣù yìí, Olúwa.
Wherever I and my household will walk to Keep us in perfect peace.
Olúwa, pa wá mọ́ ní àlàáfíà pípé. Bíbélì wípé bí èmi tilẹ̀ ń ní láàrin àfonífojì òjìji ikú.
Bible say, even though I walk in the valley of death, I will fear no evil because you are with me.
Ó ní èmi kì yóò bẹ̀rù ibi kan torí pé wọ́n pẹ̀lú mi. Wọ́n ṣe ìlérí fún mi pé ó pa mí kúrò ní ibi gbogbo.
Oh Lord, deliver me from all evil.
Nínú gbogbo ìkẹ́kọ̀ọ́ ibi gbogbo lórílẹ̀-èdè yìí.
All the plans of evil.
Olúwa, fàánú pa mí mọ́ nínú agbára rẹ.
Keep me by your mercy.
Fàánú pa mí mọ́ nínú agbára rẹ.
Me by your mercy in your power.
Ẹ jẹ́ ká gbàdúrà yẹn fún àwọn ìdílé tá à ń gbàdúrà fún lọ́sẹ̀ yìí.
Let us pray for the families that we are praying for.
Àwọn ìdílé tá à ń gbàdúrà fún ní ọ̀sẹ̀ yìí.
Families that we are praying for in the course of this week.
Ìdílé Adédèjì.
The Adedeji's family, Okwala's family, and Philip's family.
Ìdílé Okòọlá. Àti ìdílé Fílípù. Olúwa, fi agbára jíde ṣe tẹ́nì kò lè ṣe nínú ìdílé Olúwa.
Lord, use your power of resurrection to do that which no man can do in their life.
Ìwọ tó mọ ìkọ̀kọ̀ àwọn ìdílé yìí, Olúwa.
You know their needs, oh God.
Sọ eérú wọn di ẹwà.
Turn their ashes into beauty.
Olúwa dé, Olúwa dé sí wọn ní ọ̀nà ìyanu.
Oh Lord, visit them in a miraculous way.
Olúwa, dìde nítorí ọ̀rọ̀ ayé wọn.
Arise for their case, oh God.
Olúwa, kó o sì ọ̀rọ̀ wọn dayọ̀ ní gbogbo ọ̀nà.
And make their lives to be good in all ways.
Olúwa, dìde nítorí ọ̀rọ̀ ayé wọn.
Oh Lord, arise for their case and help them.
Olúwa, kó o sì ràn wọ́n lọ́wọ́. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ ayé wọn.
Father, arise for their case and have mercy on them.
Olúwa, kí o sì ṣàánú fún wọn. Ẹ jẹ́ á máa dúpẹ́ nítorí pé Ọlọ́run ti gbọ́ tiwa.
Let us begin to appreciate God because He has answered our prayers.
Àdúrà dídùn, àdúrà dídùn, ìyẹ́ rẹ̀ yọ pẹ́ mi lọ́sàn-án dẹ́ni tó ṣe lérí láti gbogbo ọkàn àjẹ́ kò tí kọ́ mi kí n wo yòrá kí n gbẹ́kẹ̀lé kí n sì gbàgbọ́ ọ̀pọ̀ bọ́bá níyàn mi rẹ̀ ní àkọ́kọ́ àdúrà dídùn. Àmín.
As you go in this month of May, the Lord will bless you. The Lord will keep you. He will make his face to shine upon you, and he will be gracious unto you. The Lord will lift up his countenance upon you, and he will give you peace. All round peace will be your portion. This month of May, you will let out in, you will go out in peace. You will come back in peace. You will not know sorrow. In the name of Jesus. The Lord will surround you with destiny helpers. This month of May, you will not be stranded. In the name of Jesus. You will not fall. You will not fall down. Spiritually, physically, materially, you will not fall. In the name of Jesus. The Lord will increase you. He will prosper you. In the name of Jesus. Father, we thank you for the answer prayer. In Jesus' mighty name we pray. Praise the Lord.